Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Bàbá wa àti olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ní ọwọ́ rẹ lónìí yìí, tó pé ní ojoojúmọ́ lẹ́ ń fún wa ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ ìwàásù ìrere yìí. A dúpẹ́ fún agbára ìrere náà, èyí tó ń yí ọkàn padà, èyí tó ń gba ẹlẹ́ṣẹ̀ là, èyí tó ń tú òǹdè sílẹ̀, èyí tó ń múni lára dá, tó ń wo ọkàn sàn kúrò nínú agbára ẹ̀ṣẹ̀. A dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Ẹ gbọ́ pé àti wa lórúkọ Jésù. A gbàdúrà wípé agbára ìrere yìí yóò máa farahàn nínú ọkàn olúkúlùkù olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Nípa ìgbàgbọ́ nínú ìrere yìí, ìgbàlà Olúwa yóò jẹ́ ti gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. A dúpẹ́ pé ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí a tún tẹ̀síwájú nípa ìwàásù ìrere yìí, ìrere tí a ti ń wàásù rẹ̀. A tún tẹ̀síwájú lónìí nípa ìrere Jésù Kristi. Lónìí a fẹ́ bá wa sọ̀rọ̀ nípa ìrere ìgbàlà ọkàn ẹlẹ́ṣẹ̀. Ká kúkú sọ báyìí wípé ìrere ìgbàlà ọkàn rẹ, bí o ṣe ń gbọ́rọ̀ yìí, ìrere yìí ní agbára láti gba ọkàn rẹ là kúrò lọ́wọ́ gbogbo ipá ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ gbogbo agbára ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ ìtinilọ́pọ̀npọ̀n ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ gbogbo ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ ìbànújẹ́ tó wà nínú ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ ìdálẹ́bi tó wà nínú ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ ìdè tó wà nínú ẹ̀ṣẹ̀, kúrò lọ́wọ́ ìdájọ́ tí ó ń wá sórí ẹlẹ́ṣẹ̀ nígbà tó bá yá. Ìrere yìí ní agbára Ọlọ́run. Nínú ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 16, ó kà báyìí wípé nítorí èmi kò tijú ìrere Kristi, èmi kò tijú ìrere Kristi, nítorí agbára Ọlọ́run ni sí ìgbàlà fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́. Agbára Ọlọ́run, agbára Ọlọ́run, agbára Olódùmarè. Bí Ọlọ́run ṣe ní agbára rẹ̀, agbára tó fi ṣẹ̀dá ayé àti ọ̀run, agbára tó fi gbé ilẹ̀ ká orí omi, agbára tó fi gbé òṣùpá sókè, agbára tó gbé òrùn dúró nínú àwọsánmọ̀, agbára tó fi ìràwọ̀ sí àwọsánmọ̀ tí wọn ò sì jábọ́, agbára tó dá ohun gbogbo tí à ń lò nínú ayé yìí, agbára tó dá àwọn òkè, agbára tó dá ohun gbogbo, agbára Ọlọ́run tó bá fẹ́ farahàn nínú ayé ènìyàn, ẹni tó bá ti gba ìrere gbọ́, agbára Ọlọ́run yẹ yóò farahàn nínú ayé rẹ̀, torí pé Ọlọ́run yìí kò tí ì yí padà, kò sì lè yí padà láéláé, nítorí agbára Ọlọ́run ni láti gba olúkúlùkù ẹni tó gbàgbọ́ là. Ẹnikẹ́ni tó bá ti gba ìrere yìí gbọ́ yóò rí ìgbàlà. Agbára Ọlọ́run nìyẹn, agbára Ọlọ́run tí kò ṣeé rídìí, agbára tí ò lè sákì láéláé. Ìgbàgbọ́ rẹ nínú ìrere Kristi yóò gba ọkàn rẹ là kúrò lọ́wọ́ ìbínú Ọlọ́run tó ń bọ̀ lórí ayé. Nígbà tí ayé àkọ́kọ́, ayé Nóà, tí wọ́n ń dá ẹ̀ṣẹ̀ bó ṣe wù wọ́n, tí wọ́n mu ẹ̀ṣẹ̀ bó ṣe mú wọ́n ṣe mu omi, tí wọ́n ń gbéyàwó tán fàyàwó fúnni, tí ìwà ibi gògò, ìwà ìbàjẹ́, ẹ̀tàn, ìwà ipá oríṣiríṣi tó gba ayé kan nígbà náà, Ọlọ́run sọ yìí pé òun kò lè faramọ́ èyí mọ́. Ó ń láti sọ fún Nóà yìí pé kó kọ́ ọkọ̀, òun àtilé rẹ̀ wọ́n sì wọnú ọkọ̀ ìgbàlà náà. Nóà wàásù ìrere, ṣùgbọ́n nítorí ìwà ibi tó gògò, àwọn èèyàn wọnú ọkọ̀ yẹn nígbà náà. Ṣùgbọ́n lákòókò yìí, ó wá pàṣẹ fún gbogbo àwọn ọmọ rẹ̀ yìí pé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Ẹni tó bá gbàgbọ́ tí a bá sì bámtísì rẹ̀ yóò là kúrò ní ìbínú Ọlọ́run tó ń bọ̀, yóò là kúrò ní ìparun ayérayé, yóò là kúrò ní ìbínú Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ẹni tó bá sì ti jẹ̀bi yóò gba ìdájọ́, yóò gba ìdájọ́ Ọlọ́run. Tó náà agbára Ọlọ́run nìyí. Ní kété tó o bá ti gba ìrere yìí gbọ́, èyí tó ń gbọ́ yìí náà ni ìrere, tó o bá ti gbà á gbọ́.
A ó gbà ọ́ là, a ó gba ọkàn rẹ là, a ó kọ orúkọ rẹ sínú ìwé ìyè. Ó ti forúkọ sílẹ̀ nínú ìwé ìyè nìyẹn. Ní kété tó o bá ti gba ìhìnrere gbọ́, ó yí padà, ó ronú pìwàdà, ó wá gba ìhìnrere gbọ́, orúkọ rẹ wọnú ìwé ìyè nìyẹn. Ó dàbí pé ìgbà tí Nóà ń wàásù, tó bá jẹ́ pé àwọn èèyàn gbàgbọ́ nígbà náà, àbá máa kọ orúkọ wọn sílẹ̀, àwọn pẹ̀lú ìbá là kúrò ní ìkún omi. Ṣùgbọ́n àwọn tó gbà á gbọ́, ìyàwó rẹ̀ gbàgbọ́, ọmọ rẹ̀ gbàgbọ́, ìyàwó ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta gbàgbọ́ náà fi jẹ́ mẹ́jọ. Ọlọ́run kì í sojú ṣáájú ènìyàn. Ẹnikẹ́ni tó bá gba ìrere tí à ń wàásù rẹ̀ yìí gbọ́ yóò rí ìgbàlà kúrò ní ìbínú Ọlọ́run tó ń bọ̀ lórí ayé, ìparun tó ń bọ̀ lórí ayé. Ó ní ẹ ronú padà torí pé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ìjọba yóò kó gbá sílé láìpẹ́, ìjọba èṣù yóò wá sí òpin, ṣùgbọ́n ìjọba Ọlọ́run yóò wà títí. Gbogbo ìjọba ayé yóò parẹ́. Àwọn ìjọba tó ti wà kí àwa kó tó dé, àwọn emperor, àwọn empire, Íjíbítì, Bábílónì, Róòmù, gbogbo àwọn ìjọba yẹn wọn ò sí mọ́ báyìí. Ìjọba Kristi ó fẹ́rẹ̀ dé. Ẹ ronúpìwàdà kẹ́ sì gba ìhìnrere gbọ́. Kókó mẹ́ta la ó gbé yẹ̀wò. Àkọ́kọ́, ìpè Kristi nígbà náà, nígbà tó wá sí ayé tó ń wàásù ìhìnrere yìí, báwo ló ṣe pe àwọn ènìyàn? Kí ló pe àwọn èèyàn sí? Ọ̀nà wo ló gbà pé àwọn èèyàn nígbà náà sí ìhìnrere yìí nígbà tó ń wàásù ìhìnrere? Ipa ìkejì, ìpè Kristi ní àkókò yìí, àkókò tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí, báwo ni Kristi ṣe ń pe àwọn ènìyàn? Nígbà tó bá mọ̀ bó ṣe ń pe àwọn èèyàn, ó lè jẹ́ ìpè yẹn. Ipa ìkẹta, ìgbọràn sí ìpè Kristi ní àkókò yìí. Ìgbọràn sí ìpè Kristi ní àkókò tí a wà yìí. Ipa àkọ́kọ́, ìpè Kristi nígbà náà. Kí ni Jésù ṣe ńgbà tó wá sí ayé? Ẹ jẹ́ ká wo Mátíù orí 9 ẹsẹ̀ 13. Ìrere ti Mátíù orí 9 ẹsẹ̀ 13. Ṣùgbọ́n mo wí fún yín pé Èlíjà ti dé náà. Oh sorry, Matthew ni mo fẹ́ kà, Mark ni mò ń kà yẹn. Matthew orí 9 ẹsẹ̀ 13, ó kà báyìí wípé ọmọ èèyàn dé yẹn pé láti pe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Jésù wá, ṣùgbọ́n kí ẹ lọ kọ́ èyí, kí ẹ lọ mọ bí a ṣe kọ́ èyí pé àánú ni èmi fẹ́, kì í ṣe ẹbọ, nítorí èmi kò wá láti pe àwọn olódodo bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Jésù ńgbà tó wá sí ayé, àwọn Farisí pe ara wọn lólódodo. Wọ́n lólódodo ni àwọn nítorí iṣẹ́ rere tí wọ́n ń ṣe, nítorí pé tí wọ́n bá jáde lọ báyìí, wọ́n á wọpá, wọ́n á fẹsẹ̀, wọ́n á wẹ̀ ká tó jẹun. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, wọ́n máa ń sàdá mẹ́wàá déédéé. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, wọ́n ń ṣètọrẹ àánú. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, wọ́n ń wọṣọ funfun, wọ́n ń wọṣọ gbàgẹ̀rẹ̀. Wọ́n jẹ́ olùkọ́ni àwọn tí ò lẹ́kọ̀ọ́. Wọ́n ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Nípa bẹ́ẹ̀, wọ́n wá dúró nínú òdodo ara wọn. Gbàtí Jésù dé tó wàásù ìrere yìí, ó lóun ò dé láti wá pa àwọn Farisí, àwọn tán gbàgbọ́ pé àwọn ò dẹ́ṣẹ̀, àwọn tán gbàgbọ́ pé iṣẹ́ rere àwọn ni ó gbà wọ́n dọ́run, àwọn tó gbàgbọ́ pé ààwẹ̀ táwọn ń gbà, ìtọrẹ àánú táwọn ń ṣe, òdodo àwọn ni ó gbà wọ́n dọ́run, iṣẹ́ àánú, iṣẹ́ rere, pé nígbà tí iṣẹ́ rere àwọn bá pọ̀ ju iṣẹ́ bí lọ, Ọlọ́run ó gbà wọ́n síjọba rẹ̀. Jésù lòun ò wá pè wọ́n. Ó lóun ò wá pé àwọn tó jẹ́ pé iṣẹ́ rere náà gbẹ́kẹ̀lé pé yóò gba àwọn là, pé báwọn bá ṣiṣẹ́ rere, tíṣẹ́ rere àwọn bá pọ̀ ju iṣẹ́ ibi lọ, tó gbé wọn ju iṣẹ́ ibi táwọn ṣe lọ, Ọlọ́run ó gbà wọ́n síjọba. Jésù lòun ò wá láti wá pè wọ́n sí yẹn, torí pé wọ́n ti pinnu rẹ̀ nínú ọkàn wọn pé ohun tí ó gba àwọn là nìyẹn. Ṣùgbọ́n Jésù wá dà wípé òun wá pe ẹlẹ́ṣẹ̀ sí ìrònú pìwàdà. Àwọn tó bá mọra wọn lẹ́lẹ́ṣẹ̀, àwọn tó bá mọ̀ pé a ti bí àwọn sínú ẹ̀ṣẹ̀, Àwọn tó bá mọ̀ yìí pé gbogbo ẹ̀ ló ṣáà ti ṣẹ̀tá ti kùnà ògo Ọlọ́run, òun wá pè wọ́n sí ìrònú pìwàdà. Iṣẹ́ tí Jésù wá sí láyé nìyí. Ẹ já wo Lúùkù orí 19 ẹsẹ̀ 10. Lúùkù orí 19, Luke 19 verse 10. Nígbà tí Jésù ń wàásù ìrere, iṣẹ́ tó wá sí láyé nìyí. Luke 19:10, ó kà báyìí wípé, nítorí ọmọ èèyàn dé láti wá àwọn tó nù kiri àti láti gbà wọ́n là. Àwọn wo ló sọnù? Wọ́n sọnù sínú ẹ̀ṣẹ̀, wọ́n sọnù sínú ìwà ibi, wọ́n sọnù sínú ìwà àgbèrè àti panṣágà, wọ́n sọnù sínú ìwà iṣẹ́ ara gbogbo wà nínú ayé wọn. Jésù wá ń pè wọ́n sí ìrònú padà pé ẹ máa bọ̀, ìdáríjì ti wà lọ́fẹ̀ẹ́ báyìí. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wọlé lórí, èmi ò fi sinmi fún yín. Àwọn ẹlẹ́ṣẹ̀ sì wá sọ́dọ̀ rẹ̀. Ní Lúùkù orí 15, ìrere ti Lúùkù orí 15, ẹ jẹ́ ká gbọ́n tí Olúwa sọ fún wa. Gbogbo àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀ sì súnmọ́ láti gbọ́rọ̀ rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ súnmọ́ Jésù. Bí wọ́n máa bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ lónìí, wá sọ́dọ̀ Kristi. Iṣẹ́ rere rẹ ò lè gbà ọ́ là. Iṣẹ́ àánú tó ń ṣe ò lè gbà ẹ́ là. Àwẹ̀ tó ń gbà yẹn ò lè gbà ẹ́ là. Gbogbo òdodo ara rẹ ò lè gbà ẹ́ là. Wá sọ́dọ̀ Kristi. Àwọn agbowó òde wá sọ́dọ̀ Kristi, àti àwọn Farisí àti àwọn akọ̀wé ń kùn pé ọkùnrin yìí ń gba ẹlẹ́ṣẹ̀, ó sì ń bá wọn jẹ. Iṣẹ́ tí Jésù wá ṣe láyé nìyí. Ó lóun ò wá sáyé láti pe olódodo, ṣùgbọ́n láti pe ẹlẹ́ṣẹ̀ sí ìrònú pìwàdà, kó lè gbà wọ́n là, kó lè dá wọn nídè. Ẹlẹ́ṣẹ̀ lòun wá gbàlà. Mi ò wá gbẹ́ tó lódodo ara rẹ̀, mi ò wá gbà á là. Òdodo ara ẹni ò sì lè gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó ní gbogbo òdodo wá dàbí èkísà ẹlẹ́gbin, gbogbo á dàbí ẹ̀gbin níwájú rẹ̀. Ìyẹn pé kò olódodo kan ò sí, kò sólódodo kan, kò sólódodo kan. Nítorí náà gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ tásìkò ní ọgbọ́n Ọlọ́run. Tó náà gbogbo wa la nílò ìrere yìí. Gbogbo wa tó ń gbọ́ ìrere yìí, ó nílò ìrere. Gbogbo ọmọ ènìyàn ló nínú ìwàásù rẹ̀. Jésù pàṣẹ pé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ tí a bá sì bátísẹ̀ yóò là. Ọ̀nà wo ni Jésù gbà pé àwọn èèyàn bákan náà? Ẹ já tún wo Ìṣe Àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38, Acts 10:38. Àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti dẹ ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ó ń kiri, ó ń ṣoore, ó ń ṣe dídára gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ọ̀nà wo ni Jésù tún gbà pé àwọn ènìyàn? Ó pè wọ́n nípa iṣẹ́ ìwòsàn, ó pè wọ́n nípa iṣẹ́ ìmúláradá, ó pè wọ́n nípa iṣẹ́ ìyanu, ó pè wọ́n nípa iṣẹ́ ìdáǹdè. A ò lè kà á tán. Nítorí náà a wá rí i pé gbogbo ọ̀nà tí Jésù ń gbà pé àwọn ènìyàn nìyí. Jésù ń pè wọ́n náà lónìí. Bọ́yọ̀ o ti gba ìwòsàn lọ́nà kan tàbí méjì lọ́wọ́ Jésù tí Jésù wò ẹ́ sàn. Tó bá ka Jòhánù orí 4 ẹsẹ̀ 50 sí 53 rẹ̀, ọkùnrin ọlọ́rọ̀ yìí ó wá láti Kápánámù, ó wá bá Jésù Kristi wípé jọ̀wọ́ sọ̀kalẹ̀ wá, ọmọ mi fẹ́ kú, wá bá mi gbàdúrà fún kó má bàa kú. Jésù ní máa lọ, máa bọ́nà rẹ lọ, ọmọ rẹ yè. Ó sì gbàgbọ́. Gbà tó sì padà dé Kápánámù, àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ wá pàdé rẹ̀ pé ọmọ rẹ̀ ti yè. Ó wá béèrè wákàtí tọmọ náà bẹ̀rẹ̀ sí í yè. Wọ́n ní ní wákàtí keje lánàá ni o. Ó wá mọ̀ yìí pé àkókò tí Jésù sọ̀rọ̀ yìí pé máa bá ọ̀nà rẹ lọ, ọmọ rẹ yè, òun pẹ̀lú sí gbàgbọ́ àti gbogbo ilé rẹ̀. Ó mọ̀ pé Ọlọ́run pè ó nípa ìwòsàn ọmọ yẹn. Bọ́lá ń bá ti ṣe ìyanu kan nu ayé rẹ̀, Jésù ń pè ọ́ nìyẹn. Ìpè tó fi ń pè àwọn èèyàn ní ó ṣe ìmúláradá. Nínú Jòhánù orí 9, ọmọ yìí a bí láfọ́jú, afọ́jú la bí látinú ìyá rẹ̀ wá, ṣùgbọ́n Jésù là á lójú, Jésù fún lójú tuntun. Àwọn Farisí wá lé jáde. Gbà tí Jésù gbọ́ pé a ti lé jáde kó nu sínágọ́gù, ó wá wá a lọ. Gbà tó rí ọmọkùnrin yìí, ó wá dà yìí pé wẹ́, mo gbọ́ pé a ti lé ọ jáde, ìwọ gbọ́mọ Ọlọ́run gbọ́ bí? Ó ní ta ni kí n lè gbàgbọ́? Ó ní iná ló ń bá ọ sọ̀rọ̀ yìí. Tó gbọ́mọ Ọlọ́run gbọ́ bí? Ó ní ta ni kí n lè gbà á gbọ́? Jésù wí fún un pé ìwọ ti rí òun náà lẹ́ni tó ń bá ọ sọ̀rọ̀ yìí. Ó sì wí pé Olúwa, mo gbàgbọ́. Ó sì wólẹ̀ fún un.
Torí pé àlá lójú, ó gbàgbọ́, ó gba Jésù gbọ́. Ìyẹn ni pé gbogbo ọ̀nà ni Jésù ń gbà pe àwọn ènìyàn. Ó ń fi wàásù pè wọ́n, ó ń fi ìwòsàn pè wọ́n, ó ń fi ìmúláradá pè wọ́n, ó ń fi iṣẹ́ ìyanu pè wọ́n. Láti Lásárù, nígbà tí Lásárù tó ti kú fún ọjọ́ 4, nígbà tí Jésù pàṣẹ tó sì jí dìde, ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́. Tó bá wo Lúùkù orí 8, Maria Magdalene, ẹni tó ní ẹ̀mí méje, Jésù lé ẹ̀mí yẹn kúrò nínú ara rẹ̀, ó sì gbàgbọ́. Tó bá wo Máàkù orí 5, ọkùnrin ará Gàdárà tó ya wèrè yẹn, ẹni tí ẹ̀mí líjíọ̀nì ń bá gbé, 6,000, 6,000 ẹ̀mí àìmọ́, Jésù dá nídè, ó sì gba Jésù gbọ́, ó wá bẹ̀rẹ̀ sí wàásù Jésù káàkiri. Ó tí mò ń sọ nìyí pé Jésù pe àwọn èèyàn sí ìrònú padà nípa ìwàásù, ó pe àwọn èèyàn sí ìrònú padà nípa iṣẹ́ ìwòsàn, ìmúláradá, iṣẹ́ ìyanu, iṣẹ́ ìdáǹdè. Jésù yìí ò yí padà. Jésù yìí kò tí ì yí padà. Bó bá ti ṣiṣẹ́ ìyanu nínú ayé tiẹ̀ náà, ó pè é nìyẹn. Ọ̀nà tó tún ń gbà pé àwọn èèyàn nìyẹn. Ó pè ọ́ sí ìrònú padà pé, ah, Ọlọ́run tó ṣèyí nínú ayé mi, Ọlọ́run tó wò mí sàn, tó mú mi lára dá, Ọlọ́run pè é nìyẹn. Má jókòó sínú ẹ̀ṣẹ̀ mọ́, wá sọ́dọ̀ Jésù lẹ́nìí. Ó ti ń pè é nìyẹn. Ó ti gbọ́ yóò ti gbaṣẹ́ ìyanu kan tàbí méjì lọ́wọ́ Olúwa. Olúwa ń pè é nìyẹn. Nítorí náà, má fi falẹ̀. Lónìí lọ́jọ́ ìgbàlà, òní lọ́jọ́ ìdáǹdè, òní lọ́jọ́ ọjọ́ ìwòsàn rẹ, ọjọ́ ìdáǹdè rẹ, ọjọ́ tó kọrúkọ sílẹ̀ nínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Ipa ìkejì, ìpè Kristi ní òní yìí. Jésù yìí ò tí ì yí padà. Ọ̀kan náà ní lánàá, lónìí àti títí ayérayé. Bí ó ṣe ń pe àwọn èèyàn nígbà náà, bẹ́ẹ̀ ló tún ń pe àwọn èèyàn lónìí. Ẹ jẹ́ ká wo Èkejì Tẹsalóníkà orí 2 ẹsẹ̀ 13. Èkejì Tẹsalóníkà, ìdí nìyẹn tó fi gbá àwọn ajíhìnrere dìde. Ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ wàásù rere fún gbogbo ẹ̀dá. Ẹni tó bá gbàgbọ́ tí a bá sì bátísì rẹ̀ yóò là. Èkejì Tẹsalóníkà orí 2 ẹsẹ̀ 13 àti 14. Ṣùgbọ́n iṣẹ́ wa ni láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo nítorí yín, ẹ̀yin ará Tẹsalóníkà. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, jẹ́ kí Ọlọ́run kó máa dúpẹ́ lórí rẹ, jẹ́ kí ẹ̀mọ́ kó máa dúpẹ́ lórí rẹ, jẹ́ kí àwọn ènìyàn Ọlọ́run kó máa dúpẹ́ lórí rẹ nígbà tó bá gba ìrere yìí gbọ́. Ará olùfẹ́ nípa Olúwa, nítorí láti àtètèkọ́ṣe ni Ọlọ́run ti yàn yín sí ìgbàlà nínú ìsọdi mímọ́ ẹ̀mí àti ìgbàlà òtítọ́, ìgbàgbọ́ òtítọ́. Ọlọ́run ti yàn ẹ́ sí gbàlà. Ọlọ́run kò yàn ẹnikẹ́ni fún ègbé. Ó ní Ọlọ́run kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé. Má jẹ́ kéṣù sọ fún ẹ pé ẹ àwọn kan ó rí gbàlà, àwọn kan ò ní rí gbàlà. Kò sí tó jọ bẹ́ẹ̀. Ó ní ẹni tó ń fẹ́ kí gbogbo èèyàn rí ìgbàlà, ká sì wá sójú ìmọ̀ òtítọ́. Ọlọ́run ò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé. Má jẹ́ kéṣù sọ fún ẹ pé ìwọ kọ́ náà ń bá wí, ọmọ ègbé nìwọ, ìwọ ìsọmọ ìgbàlà. Má jẹ́ kéṣù sọ fún ẹ bẹ́ẹ̀. Gbogbo èèyàn pátá, gbogbo ẹ̀ tá a bá bínú obìnrin lọ́lọ́run fẹ́ kó rí gbàlà. Ọlọ́run kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti ka ìjáfara, ṣùgbọ́n ó mú sùúrù fún yín torí pé kò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣègbé, bí kò ṣe kí gbogbo èèyàn wá sí ìrònú pìwàdà. Ó wá dáhùn wípé èyí tí ó ti pè yín nípa ìrere wa. Ìrere lọ́lọ́run fi pe àwọn sí ìrònú padà lónìí. Ìrere ni Jésù fi ń pe àwọn èèyàn lónìí. Ìyẹn ló fà á tó fi ń gbọ́ ìrere yìí. Tó bá ní àǹfààní láti máa gbọ́rọ̀ yìí lónìí, Olúwa ló ń pè ẹ́ nípa ìrere tí à ń wàásù yìí, èyí tí ó fi pè yín nípa ìrere wa, bí ẹ̀yin kò lè gba, kí ẹ̀yin kò lè gba ògo Jésù Kristi Olúwa wa. Olúwa ń pè ẹ́ kó lè gba ìgbàlà, ó ń pè ẹ́ kó lè gba ìwà mímọ́, ó ń pè ẹ́ kó lè gba ẹ̀mí mímọ́, ó ń pè ẹ́ kó lè gba ìdáǹdè, ó ń pè ẹ́ kó lè gba ìdáláre, ìdáláre lọ́fẹ̀ẹ́, ìdáǹdè lọ́fẹ̀ẹ́, ìràpadà lọ́fẹ̀ẹ́. Olúwa ń pè ọ́ nípa ìrere tó ń gbọ́ yìí ni Olúwa fi ń pè ẹ́. Ìrere tó ń gbọ́ yìí náà ni ó wá ń pè é pé ya ara rẹ sí ọ̀tọ̀. Èkejì Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 13, ó wá dà yìí pé nítorí náà.
Nítorí kíni yẹn? Torí pé ó fẹ́ gbà ọkàn rẹ là, ó fẹ́ sọ ọ́ dọmọ, ó fẹ́ gbà kúrò lọ́wọ́ ìbínú tó ń bọ̀. Nítorí náà, ẹ jáde kúrò láàrin wọn, àwọn apànìyàn, àwọn olè, àwọn adigunjalè, àwọn tó jẹ́ pé ẹni ibi, ẹ jáde kúrò láàrin wọn. Àwọn ọ̀mùtí, àwọn onípanṣágà, àwọn alágbèrè, ẹ jáde kúrò láàrin wọn, torí pé kíní yẹn ò ní lọ títí. Tíkú bá ti dé, ò lè ṣàgbèrè mọ́. Tíkú bá ti dé, ò lè ṣe panṣágà mọ́. Tíkú bá ti dé, ò lè sínú ẹgbẹ́ òkùnkùn mọ́. Bí ikú bá ti dé, ò lè sínú ẹgbẹ́ oṣó àtàjẹ́ mọ́. Kò sí kò sáyè fún yẹn mọ́. Kíkú bá ti dé, kò ní sáyè fún gbogbo agbára ayé mọ́. Tíkú bá ti dé, ò ní nípinnu gbogbo nǹkan ayé yìí mọ́. Ó ti kọjá sí ọ̀run alákejì nìyẹn. Ó ti kọjá sí òdì kejì nìyẹn. Ó ti kọjá sí òdì kejì. Nítorí náà, ẹ jáde kúrò láàrin wọn, kí ẹ sì yára yín sí ọ̀tọ̀ ní Olúwa wí, kí ẹ má ṣe fọwọ́ kan ohun àìmọ́kẹ́, èmi ó sì gbà yín, èmi ó sì jẹ́ bàbá fún yín, ẹ̀yin ó sì jẹ́ ọmọkùnrin mi àtọmọbìnrin mi ní Olúwa Olódùmarè wí. Ìgbádùn ẹ̀ṣẹ̀ fúngbà díẹ̀ ni. Ìgbádùn agbára ayé fúngbà díẹ̀ ni. Olówó ayé, ó ní owó, olókìkí, fúngbà díẹ̀ ni, kò lọ títí. Ronú ibi tó ti lọ ayérayé. Ronú ibi tó ti lọ ayérayé. Gbogbo tí ẹ kójọ láyé fúngbà díẹ̀. Àwọn tá a bá níbí, àwọn dà? Àwọn tá a bá nínú ayé, àwọn dà lónìí? Fúngbà díẹ̀ náà ni. Nítorí náà, ẹ ronú pìwàdà, kẹ́ ẹ sì gba ìhìnrere gbọ́. Ọ̀nà tí Jésù fi ń pe àwọn èèyàn lọ́jọ́ ìní nìyí. Ọ̀nà tí Jésù wá ń gbà pe àwọn àgùntàn rẹ̀ náà sì nìyí o. Ó ní àwọn àgùntàn mi máa ń gbọ́ mi, wọ́n sì máa ń gbọ́ tèmi. Àwọn àgùntàn mi, tó bá jẹ́ kan nú àgùntàn Jésù, wàá gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, wàá sì gbàgbọ́. Bí o bá jẹ́ ọ̀kan nínú àgùntàn Jésù Kristi, ìwọ yóò gbọ́ ohùn rẹ̀, ìwọ yóò sì gbọ́ràn, ó sì gbàgbọ́, torí pé olùṣọ́ àgùntàn ń pè ẹ́. Olùṣọ́ àgùntàn rẹ̀ ń pè ọ́ báyìí pé jáde kúrò láàrin wọn, jáde kúrò láàrin wọn, wọ́n sì fọwọ́ kan ohun àìmọ́. Ní ìparí, ìgbọràn sí ìpè Kristi ní àkókò yìí, ó tólúwa ń retí nìyẹn o. Èkejì Tẹsalóníkà orí 1 ẹsẹ̀ 8 sí 10. Ìkíní Tẹsalóníkà, Ìkíní Tẹsalóníkà orí 1 ẹsẹ̀ 8 sí 10. Ohun tí Ọlọ́run ń béèrè nìyí. Ohun tí Ọlọ́run ń retí pé kó o ṣe nìyí. Ẹ jẹ́ ká wò ó. Nítorí láti ọ̀dọ̀ yín lọ ní ọ̀rọ̀ Olúwa ti dún jáde. Ó ti gbọ́ wàásù. Jẹ́ kí ọ̀rọ̀ náà kó ṣiṣẹ́ nú ọkàn rẹ̀. Kì í ṣe ní kìkì Macedonia nìkan àti Àkáyà nìkan, ṣùgbọ́n níbi gbogbo ní ìyìn ìgbàgbọ́ yín sí Ọlọ́run tàn kálẹ̀, tó bẹ́ẹ̀ tí àwa kò ní sọ̀rọ̀ ohunkóhun. Nítorí pé àwọn fúnra wọn ròyìn nípa wa irú ìwọlé tí àwa ní sọ́dọ̀ yín, bí ẹ̀yin ti yí padà sí Ọlọ́run kúrò nínú ère ọlọ́run ayé yìí, ọlọ́run òkúta, ọlọ́run igi, ọlọ́run omi, ọlọ́run kéékèèké táwọn èèyàn ń sìn. Ẹ yí padà kúrò nínú ère láti máa sin Ọlọ́run alààyè àti òtítọ́. Àwọn ará Tẹsalóníkà nìyẹn. Wọ́n ní ìhùwàsí tó dára. Wọ́n yí padà kúrò nínú ère sísìn. Wọ́n yí padà kúrò nínú àgbèrè àti panṣágà. Wọ́n yí padà kúrò nínú ọtí mímu gbogbo sí ara. Wọ́n yí padà. Ìgbọràn sí ìpè Kristi lákòókò yìí nìyẹn, àti láti dúró de ọmọ rẹ̀ Jésù Kristi láti ọ̀run wá. À ń dúró de ìpadàbọ̀ Jésù báyìí. À ń dúró de ìpadàbọ̀ Jésù. Jésù ń padà bọ̀. Ìpadàbọ̀ Jésù pín sí ipa méjì. Àkọ́kọ́, ìgbàsókè àwọn àyànfẹ́. Ìyẹn ní ipa àkọ́kọ́. Jésù ń padà bọ̀ nípa ìgbàsókè. Tí a bá sì ti gbà wá sókè tán, asòdì sí Kristi ó gba ìjọba ayé, yóò sì lo ọdún 7. Àwọn tó bá lọ àláyé nígbà náà, wọ́n ó sọ pé àwọn ṣe ayé wá, torí pé èṣù ò bínú sí ènìyàn.
Kò sẹ́mi mọ́ ní ayé mọ́. Àwọn ọmọ Ọlọ́run ti kúrò láyé. Nítorí náà, àwa rí i pé ìbínú Ọlọ́run ó wà sórí ayé yìí. Èṣù ó bínú, yóò da ìrúnú rẹ̀ sórí àwọn ènìyàn, yóò máa fún wa ní àmì. Wọ́n máa gba àmì 666. Àwọn tó bá sì ti gba àmì, wọ́n ti gba àmì ìparun nìyẹn títí ayérayé. Wọn à lè rí gbàlà mọ́ títí ayérayé fáabàdà. Èṣù ó bínú sí àwọn ènìyàn. Ìpadàbọ̀ Jésù àkọ́kọ́ nìyẹn. Lẹ́yìn ọdún 7, Jésù ó tún wá padà wá, la pè ní ìjọba 1000 ọdún. Nítorí náà, ṣùgbọ́n àwọn ará Tẹsalóníkà, wọ́n dúró de ọmọ Ọlọ́run nínú ìwà mímọ́. Wọ́n dúró de ọmọ Ọlọ́run nínú ìgbàlà tí wọ́n ní láti ti ọ̀run wá. Jésù ń padà bọ̀, ẹni tó jíde kúrò nínú òkú. Ọlọ́run jí Jésù dìde kúrò nínú òkú. Mo sọ fún yín pé kò sẹ́lòmíì mọ́ ní gbogbo àgbáyé tí Ọlọ́run jí dìde kúrò nínú òkú. Kò tún sẹ́lòmíì mọ́. Ó jẹ́ àmì fún gbogbo àgbáyé pé Ọlọ́run ti yan Jésù Kristi láti jẹ́ Olúwa àti Olùgbàlà gbogbo àgbáyé, ní ti pé ó jíde kúrò nínú òkú. Ó ní ó ṣe ìdájọ́ gbogbo ayé ní òdodo àti ní òtítọ́. Nítorí náà, àwọn ń dúró de ọmọ Ọlọ́run torí pé wọ́n ti gbàgbọ́, wọ́n gbọ́ràn, ẹni tí ó gbà wá kúrò nínú ìbínú tó ń bọ̀. Ìbínú Ọlọ́run ń bọ̀. Ẹ sá fún ìbínú Ọlọ́run. Ìbínú Ọlọ́run ń bọ̀. Sá fún ìbínú Ọlọ́run. Ìbínú Ọlọ́run ń bọ̀. Sá fún ìbínú Ọlọ́run yìí. Ronúpìwàdà kó o sì gba ìrere yìí gbọ́. Ìrètí Ọlọ́run nìyí o. Kó tó di pé a gbàdúrà, ìwé Róòmù orí 16, ẹsẹ̀ 25 àti 26. Kó tó di pé a gbàdúrà, ohun tí a fẹ́ sọ nìyí. Ǹjẹ́ fún ẹni tí ó ní agbára, mo sọ fún ẹ pé Ọlọ́run ní gbogbo agbára wà lọ́wọ́ Ọlọ́run alààyè, Ọlọ́run tó dá ọ̀run ayé, Ọlọ́run tó dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Agbára wà lọ́wọ́ Ọlọ́run yìí. Bí agbára báwọn èèyàn bá ní agbára tí Ọlọ́run fún alágbára láti ṣe mọ́tò, láti ṣe bàálù, láti ṣe gbogbo ọkọ̀ ojú, gbogbo nǹkan tá à ń lò lénìí, Ọlọ́run ló fáwọn èèyàn lágbára láti ṣe é. Ọlọ́run tó wá ṣe yẹn, Ọlọ́run tó ṣe yẹn sí ò lágbára jẹ yẹn lọ. Ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn láwòrán ara wa gẹ́gẹ́ bí ìrí wa, láti jọba lórí ẹja òkun, láti lágbára láti ṣàkóso gbogbo tó ń ti dá. Agbára tọ́lọ́run fún ènìyàn nìyí. Ǹjẹ́ fún ẹni tó ní agbára láti fi ẹsẹ̀ yín múlẹ̀, tó bá ti gba ìrere yìí gbọ́ gẹ́gẹ́ bí ìrere mi àti ìwàásù Jésù Kristi, gẹ́gẹ́ bí ìṣípayá ohun ìjìnlẹ̀ tí a pamọ́ láti ìgbà ayébáyé ayérayé, tí a ti fi hàn nísinsìnyí, àti nípa ìwé mímọ́ àwọn wòlíì, gẹ́gẹ́ bí òfin Ọlọ́run ayérayé tí a fi hàn fún gbogbo orílẹ̀-èdè sí ìgbọràn ìgbàgbọ́. Ọlọ́run ọlọ́gbọ́n nìkan ṣoṣo nípasẹ̀ Jésù Kristi ní ògo wà fún láé àti láéláé. Àmín. Ọgbọ́n Ọlọ́run nìyí láti gba ẹlẹ́ṣẹ̀ là. Ọgbọ́n Ọlọ́run nìyí láti gbogbo àgbáyé là nípa ìwàásù ìrere yìí. Gbọ́ràn, gbàgbọ́, ìgbọràn, ìgbàgbọ́, ìgbàgbọ́, ìgbàgbọ́ pẹ̀lú ìgbọràn, ìgbọràn pẹ̀lú ìgbàgbọ́, òun la nílò lákòókò yìí. Gbọ́ràn sí òfin Ọlọ́run, gbọ́ràn sí ìrere yìí. Èyí ló máa mú kí agbára Ọlọ́run farahàn ayé rẹ. Ní kété tó o bá gba ìrere yìí gbọ́, agbára Ọlọ́run yóò farahàn, ó sì máa tẹ̀síwájú nínú ìgbọràn ìgbàgbọ́ sí ìrere, sí gbogbo òtítọ́ ìrere yìí. A ó máa sọ pọ̀ fún wa nígbà mìíràn. Ẹ jẹ́ ká dijú láti gbàdúrà, tẹ́yìn ìdẹ́ba láti gbàdúrà, torí pé mo sọ fún ẹ pé Jésù ń pè ọ́ ní ìsinsìnyí. Ó ń fi ìrere yìí pè ẹ́. Ìrere tó ń gbọ́ nísìn, ó fi ń pè ẹ́ sí ìrònú pìwàdà, sí ìgbàlà, sí ìwà mímọ́, sí ìfẹ́ Ọlọ́run, láti ṣèfẹ́ Ọlọ́run fáyé rẹ lákòókò yìí. Olúwa ń pè ọ́ lákòókò yìí pé kó ronú pìwàdà, kó gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ kúrò láàrin àwọn ẹlẹ́ṣẹ̀, jáde kúrò láàrin wọn. Tó bá yá sí, ikú ó gbà lọ́wọ́ rẹ. Ohun tó o bá fi sílẹ̀, tó o bá finú fídọ̀ fi sílẹ̀ fún Jésù, tó bá yá, ikú ó gbà lọ́wọ́ rẹ. Ikú yóò gbà lọ́wọ́ rẹ. Ohun tó o bá sílẹ̀ fún Jésù báyìí, kó o sì nígbàlà, tó bá ti yá, ikú ó gbà, ṣùgbọ́n kò ní ní èrè. Èyí tó o bá fi sílẹ̀ fún Jésù, kó.
Tó di pé ikú dé, bó bá fàgbèrè sílẹ̀, tó fọtí sílẹ̀, tó fìjà sílẹ̀, tó ronú padà torí Jésù Kristi, ó ní èrè. Ìgbàlà ní èrè rẹ̀, ìjọba Ọlọ́run ní èrè rẹ̀, ó ní ìyà ìnípẹ̀kun. Ṣùgbọ́n èyí tó o bá fi sọ pé rárá, mi ò ní fi í sílẹ̀, n ó sì á fi sílẹ̀, mi ò lè fi sílẹ̀, ikú ó gbà lọ́wọ́ rẹ lọ́jọ́ kan, kò ní ní èrè. Ìyà ló máa jẹ́ òpin rẹ̀. Ìyà, ìjìyà ayérayé ló máa jẹ́ òpin rẹ̀ tó pé o kọ̀ láti fi sílẹ̀. Ronúpìwàdà kó o sì gba ìrere yìí gbọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì máa bá ẹ gbé. Gbàdúrà yìí pẹ̀lú mi. Bàbá mi tí ń bẹ lọ́run, sọ fún Ọlọ́run pé Olúwa, ṣàánú fún mi. Mo ronúpìwàdà lónìí, mo gba ìrere Jésù Kristi gbọ́, mo yí padà, mo gbàgbọ́, mo gbọ́ràn lónìí fún ìwàásù tí mo gbọ́ yìí. Olúwa, mo yí padà, mo gba Jésù lólúwa àtùgbọ̀là mi lónìí yìí. Ṣàánú fún mi, Olúwa. Àkókò àánú rẹ nìyí. Olúwa, jẹ́ kí n rá àánú rẹ gbà. Gbà mí lọ, Olúwa. Gbà ọkàn mi là, Olúwa, kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, ipá ẹ̀ṣẹ̀, ìtinilọ́pọ̀pọ̀ ẹ̀ṣẹ̀. Dá mi nídìí, Olúwa. Mo dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi, nítorí pé mo gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa àtúgbàlà mi. Àmín. Jẹ́ kí n gbàdúrà fún ẹ. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ torí pé o jẹ́ alágbára síbẹ̀, agbára tí ò sákìrí. Ọjọ́ tẹ́ ẹ ti gbóòrùn sókè, oòrùn kò wá ràn bí? Òun wá ti sọ agbára rẹ̀ nù bí? Ẹni tó dá òòrùn yìí tí òòrùn ò sì sọ agbára rẹ̀ nù, agbára rẹ̀ wà síbẹ̀. Agbára tó ń gbàlà, agbára tó ń wòsàn, agbára tó ń dáǹdè, agbára tó ń gba ọkàn ẹlẹ́ṣẹ̀ là, Olúwa, gbà wọ́n là lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ọ̀nà tó máa ń gbà pé àwọn ènìyàn nípa ìwàásù rere, nípa iṣẹ́ àmì, nípa iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu tí wọ́n fẹ́, ẹ ṣe fún wọn lórúkọ Jésù. Ẹ dá wọn nídè, ẹ tú wọn sílẹ̀, ẹ rà wọ́n padà, ẹ ṣe iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu nínú ayé wọn, kí wọ́n sì gbàgbọ́, kí wọ́n gbẹ́kẹ̀lé ọ títí ayérayé, kí wọ́n sì dúró ṣinṣin nínú òtítọ́ yìí. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín.